Orílẹ̀-èdè tí ọ̀dọ́ ìlú tí ò ti lẹ́nu ọ̀rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè tí ọ̀dọ́ ò ti ríṣẹ́ tó ń ṣiṣẹ́ ọ̀kadà wọ́n tún ní lára lórílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè tí gbogbo obìnrin ti dolóṣó tán lórílẹ̀-èdè Nàìjíríà.
Akọ́kọ́ má fìdí akọni nínú ìyàwó.
Ẹgbẹ́ Ìgbòho Sunday mi.
Akọni tó yọni léwu tó bá yẹn sílẹ̀ lójú ogun.
Òun lápẹ̀ lálágbára.
Ní ìgbà kan rí, ní orílẹ̀-èdè Yorùbá, wọ́n àti jẹ́ nǹkan tí òyìnbó bá ti lò kù. Nínú Tòkunbọ̀, ìjọba ìgbé lóde òní, òun la fi ṣe ẹ̀ṣọ́ tó jẹ́ pé ọ̀kan tí a kọ̀ fẹ́ fún. Ní ayé ìgbà kan rí, àwọn nǹkan tí òyìnbó jẹ, òun làwa ń jẹ. Nǹkan tí òyìnbó lò, òun ni àwa ń lò. Ṣùgbọ́n láyé ìsìn, àwọn òyìnbó ti rí wọn bí Ọlọ́run. Àwọn wá dàbí ẹrú. Bí ẹni tí ò ní ẹnì kankan, tó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Yorùbá nation, ìyẹn gbọ́ngàn ní kókó. Orílẹ̀-èdè Yorùbá, ìyẹn la fẹ́. Ẹ jẹ́ ká padà sí ipò ẹ̀tọ́ wa. Ẹ jẹ́ ká padà sórí ìlú wa. Ẹ jẹ́ ká padà síbi tí a ti bẹ̀rẹ̀. Orílẹ̀-èdè Yorùbá, ìyẹn gbọ́ngàn ní kókó. Ṣé dúró? A dúró fún orílẹ̀-èdè wa. Yorùbá nation, òun la fẹ́. Orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè tí ò jẹ́ sí bá ẹni pẹ̀lú. Orílẹ̀-èdè Yorùbá, òun gbogbo ló ti kókó.
Orílẹ̀-èdè Yorùbá.
Ẹ ká dìde fún orílẹ̀-èdè wa. Kò sí kan tó jẹ́ election ní 2023. Orílẹ̀-èdè wa ní kókó. Àwọn tí ó díje ní 2023, wọ́n jà fún àpò wọn ni. Wọ́n ò jà fún yín o. Àwọn tó ti díje síwájú. Mélòó nínú wọn ló ṣàǹfààní fún yín? Mélòó nínú wọn tí ó fún yín ní ọwọ́ àmúṣọrọ̀? Ṣùgbọ́n gbogbo wọn, agbára wọn ló jẹ̀ fún orílẹ̀-èdè Yorùbá. Ìjọba wa kọ́. All we are saying is Yorùbá nation, Odùduwà nation is what we are fighting for. Orílẹ̀-èdè Yorùbá, ìyẹn ní kókó. Ọdún kẹ́kẹ̀ẹ́ orílẹ̀-èdè wa, ẹ má jẹ́ fi 5,000, 10,000 fọ́ọ̀mù yìí jẹ. Tó ń jẹ́ ọ̀kan. Ní ojúmọ́, ọmọ yẹn ti ẹ náà. Ní ojúmọ́, ọmọ yẹn ti ẹ náà. Ṣé 5,000 ló fún yín? Ṣé ìyẹn ló fẹ́ bọ́ yín ni? Ṣé 10,000 ló fún yín? Ṣé ìyẹn ló fẹ́ bọ́ yín ni? Èló ní 10,000? Èló ní 5,000? Owó tí ò tó yín ṣe fàájì. Owó tí ò tó yín jẹun. Àwọn kan, ó wá sọ yìí pé aláàbá wà yìí pẹ̀lú ₦10,000 kí là ń bá ká? Orílẹ̀-èdè Yorùbá, ìyẹn gbogbo la jà fún, ìyẹn la dúró fún, ẹ ká dìde fún orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá, a ò bá ìjọba Nàìjíríà ṣe mọ́, ìjọba jẹgúdújẹrá. Ìjọba bámúbámú ni mo yó, mi ò mọ̀ bébi ń pa mẹ̀kúnnù. A ò bá ìjọba Nàìjíríà ṣe mọ́.
Ẹ láìpẹ́ orin yẹn.
Ó rough, kò ṣeé sọ̀rọ̀ sí. Ó rough, kò ṣeé sọ̀rọ̀ sí. Àti ó rough, kò ṣeé sọ̀rọ̀ sí. Ẹgbẹ́ owó tẹ́ ẹ̀ sọ orí mélòó wà lẹ́yìn.
Lórílẹ̀-èdè Nàìjíríà, Fúlàní ló ń darí wa, a ò bá ìjọba Fúlàní ṣe pọ̀ mọ́. Lórílẹ̀-èdè tí wọn ò ti bìkítà fún àwọn ọmọ Yorùbá. Àwa la ní petrol orílẹ̀-èdè yìí, ọ̀wọ́n gógó là ń rà á. Oúnjẹ.
Wọ́n kò síná, kò sépo, kò sómi. Àwọn ọmọ káàárọ̀ òjíire, a ò bá ìjọba Nàìjíríà ṣe mọ́, wọ́n ní wá lára. A ò bá ìjọba Fúlàní ṣe mọ́. Gbogbo ipò gíga gíga tó wà lórílẹ̀‐èdè yìí, gbogbo ẹ̀ pátá ni wọ́n ti fi àwọn Fúlàní ṣe lórí. A ò jẹ́ nǹkankan lójú àwọn ìjọba wa, wọn ò rí tiwa rò rárá.
Ó yá, jẹ́ kí ni ẹ̀ bọ́.
Ilé ìwé ọdún 4, wọ́n sọ di ọdún 8 mọ́ wa lọ́wọ́. Wọ́n jẹ civil servant lówó, wọ́n jẹ ASUU lówó, wọn ò jẹ NHA lówó. Wọ́n jẹ civil servant lówó, wọn ò jẹ rep lówó. Wọ́n jẹ ASUU lówó, wọn ò jẹ ex-governor lówó. Kí ló wá dé tí ọmọ ẹlẹ́ran wá wá jẹgun lórílẹ̀‐èdè yìí? Èdè ọ̀tọ̀ọ̀tọ̀ la ní lórílẹ̀‐èdè yìí. Kò sígbà tí ìmọ̀ wa lè ṣọ̀kan lórílẹ̀‐èdè yìí. Fún ìdí èyí, àwọn ọmọ Yorùbá, a ní a ò bá Nàìjíríà ṣe mọ́. A ti ń lọ, a fẹ́ padà sí bá a ṣe wà lórílẹ̀‐èdè wa tẹ́lẹ̀. Ìjọba tó fọwọ́ tó fagídí so wá papọ̀ láyé ìgbà náà lọ́hùn-ún, wọ́n wò ó pé ó yẹ kí ìmọ̀ wa lè ṣọ̀kan ni. Ṣùgbọ́n Elédùmarè ọba dáni wáyé, wọ́n ti pín wa níyà, wọ́n ti fèdè pín wa níyà. A ò bá ìjọba Nàìjíríà ṣe mọ́. Ìjọba Nàìjíríà ti mú wa gbàgbé gbogbo àṣà àti ìṣe wa lórílẹ̀‐èdè Yorùbá lu wa yìí. Orílẹ̀-èdè jẹgúdújẹrá ní ìjọba Nàìjíríà. Sára ni wọn nìkan ni wọ́n mọ̀. Wọn ò mọ̀ bébí pa mẹ̀kúnnù. Fún ìdí èyí, a fẹ́ dá dúró. Ohun tí orílẹ̀-èdè fi jẹ́ orílẹ̀-èdè Yorùbá ni. Àwọn olórí wa, ọ̀nà àti kówó jẹ nìkan ni wọ́n mọ̀. Tó bá ti wá dìgbà election, 5,000 àti kóńgò ráìsì kan. Owó ọdún 4. Owó tẹ́ ẹ ti gbà nígbà election, owó tó yẹ kó fi sanwó ASUU ni.
Wọ́n bá fi wọn arúgbó ṣá.
Ìdí tí ASUU fi strike, owó tó yẹ kó fi sanwó ASUU láti fún yín lọ ti gbàgbà election.
Ọmọ nínú àìsàn
Ẹ má gbowó lọ́wọ́ olóṣèlú mọ́.
Bẹ́ẹ̀ ni o.
A ò bá wọn ṣe mọ́.
Ẹ̀tọ̀jẹ́ tó gẹ́.
Yorùbá Nation ló kọ̀. Ẹ fún wa níjọba tiwa. Ìlú olómìnira, ìlú tó ní Ọlọ́run kù sí ni. Ilẹ̀ tó ṣẹ̀ fún oyin àti wàrà. Ilẹ̀ tó kún fún wúrà àti fàdákà ni. Ilẹ̀ ọlọ́ràá nílẹ̀ Yorùbá.
Ilẹ̀ tọ́lọ́run dirú sí jù.
Ilẹ̀ tí Ọlọ́run kò sí ni. Gbogbo àwọn tó ń takò orílẹ̀-èdè Yorùbá. Bá a bí igba ọmọ òní jèrè kankan ní wọn. Òṣòkùnrin òṣòbìnrin ló ní orílẹ̀-èdè Yorùbá ò ní dúró. Á wà nínú ilé, àwọn bèrè pé kí ló ń ṣẹlẹ̀ níta. Á máa rìn Ìbàdàn nínú yàrá kan. Ó dá ara rẹ̀, á gbòdì lára rẹ̀.
Àbí o.
Ìwọ tó ní orílẹ̀-èdè Yorùbá ò ní dúró. Ẹ̀jẹ̀ ara rẹ̀ á gbòdì lára rẹ̀. A ò bá ìjọba Nàìjíríà ṣe mọ́. Ìjọba jẹgúdújẹrá ni. Wọn ò bìkítà fáwọn mẹ̀kúnnù. Ìjọba tí ò rí ti ọ̀dọ́ rò.
Orílẹ̀-èdè Yorùbá ní kókó.
Wọ́n tàn wá, wọ́n ní youth are the leaders of tomorrow.
Ẹ̀tànjẹ gbáà.
Lórí ọ̀kadà tá à ń ṣe.
Kí ló bá ká?
Ọlọ́kadà. Wọ́n tún wọnú oko, wọ́n ba èrè oko wa jẹ́. Wọ́n tún pa olóko. Wọ́n tún jí àwọn èèyàn wa gbé. Wọ́n tún gbowó lọ́wọ́ wa. Ìjọba Nàìjíríà ò ní kankan ṣe sí. Ọmọlọ́dún, your attention is needed, please. A ò bá ìjọba Nàìjíríà ṣe mọ́.
Nílùú Ọ̀sẹ̀, ìjẹjẹ́ mọ̀ yìí pé àwọn Fúlàní wọ́n pa ọba ibẹ̀. Wọ́n nígbà tí àwọn olóyè tí wọ́n mú fún àwọn màlúù kíákíá ni wọ́n rán àwọn olóyè nílùú Ọ̀sẹ̀. Nílùú wọ́n rán sí wọn ní Ọ̀ṣun. Wọ́n nígbà kí wọ́n wá. Wọ́n fi ọwọ́ ọlá gbá wọn lójú. Kí là ń bá ká? Yorùbá wá di ẹni tó jẹ́ pé a ò lẹ́nu lórílẹ̀‐èdè Nàìjíríà. Yorùbá ò ní wúlò. Yorùbá ò jẹ́ kankan mọ́. Á kí là ń bá ká?
Nígbà tá a ti ta ogún ìbí wa.
Ẹ jẹ́ ká ronú wa.
A ti ta ogún ìbí wa pẹ̀lú 5,000 naira.
Ẹ jẹ́ ká Àtọ̀dọ̀ fi wá. Orílẹ̀-èdè Yorùbá ìyẹn gan làwa dúró fún.
A ò bá orílẹ̀-èdè Nàìjíríà ṣe mọ́.
Àbá wọn ṣe mọ́. Orílẹ̀-èdè Yorùbá ìyẹn gbogbo la fẹ́.
A ò bá orílẹ̀-èdè Nàìjíríà ṣe mọ́.
Àwọn pọ̀ tẹ́lẹ̀. Ọ̀sọ̀kan lọ́lọ́wọ́ ọbẹ̀ Elédùmarè kan pín wa. Ó ti fomi pín wa. Ó fèdè pín wa. Ó fi àṣà pín wa. Ó fi gbogbo nǹkan pín wa. Ṣùgbọ́n torí àìmọ̀kànmọ̀kàn wa, a ní láti sọ pé a kóra wa pọ̀ nítorí pé a fẹ́ jà fún àpò wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn olórí wa, àpò wọn ni wọ́n jà fún. Wọ́n á jà fún àwọn mẹ̀kúnnù. Olóṣè jẹ́ pé
A ò bá ìjọba Nàìjíríà ṣe mọ́ sẹ̀.
Olóṣè jẹ́ pé àwọn Fúlàní, àwọn obìnrin wa kò jẹ́ nǹkan lójú wa mọ́.
Obìnrin wa gan ti dolóṣó tán nígbà tí ò ṣiṣẹ́.
Wọ́n bẹ̀rẹ̀ sí bá wọn sùn. Fúlàní á rẹ́pù wọn.
Fúlàní fagídí bá wọn sùn.
Gbogbo àwọn nǹkan ọ̀gbìn wa, àwọn màlúù wọ́n á jẹ́.
Bẹ́ẹ̀ni. Wọ́n ti ba èrè oko wa jẹ́ tán.
Ìjẹ́ mọ̀ wípé lórílẹ̀‐èdè Yorùbá, a lè gbin ìrẹsì, a lè gbin ẹ̀wà, a lè gbin àlùbọ́sà,
Lórílẹ̀-èdè yìí náà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Kò sí ohun tá a lè gbìn lórílẹ̀-èdè wa. Bẹ́ẹ̀ni.
A lè gbin ata.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tí wọ́n gbìn ní Haúsá.
Ohun tí Nàìjíríà fi ń jẹ́ Nàìjíríà.
Orílẹ̀-èdè Yorùbá
Orílẹ̀-èdè Yorùbá ló wà.
Orílẹ̀-èdè Yorùbá ló ti dáa jù.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí àwa fi ń bẹ̀rù?
A ò bá ìjọba Nàìjíríà ṣe mọ́.
Ebi máa pa wọ́n.
Uh-uh.
Ebi ò lè pa wọ́n.
Ebi ò lè pa wá.
Àmùlọ àlùmọ́nì.
Ebi ò lè pa wá.
Orílẹ̀-èdè Yorùbá ló wà o.
Ẹ mú kúrò lọ́kàn.
Yorùbá òní Ọlọ́run tó dá gbogbo ẹ̀ fún.
Yorùbá nation. Bẹ́ẹ̀ni.
Ṣé ike kìtìkìtì jẹ́ ike mọ̀? Orílẹ̀-èdè Yorùbá ó jẹ́ orílẹ̀-èdè tí Ọlọ́run dunú sí jùlọ.
Orílẹ̀-èdè Yorùbá. Inú Ọlọ́run dùn sí gidigidi.
Áfíríkà ni Ọlọ́run ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí dálé ayé.
Áfíríkà. Bẹ́ẹ̀ni.
Ádámù àti Éfà, ilẹ̀ Áfíríkà lọ́lọ́run ti dá wọn.
Bẹ́ẹ̀ni.
Ọgbà Édẹ́nì, ilẹ̀ Áfíríkà ló wà.
Ilẹ̀ Áfíríkà ni.
Ṣé ẹ fẹ́ mọ̀? Jésù tí a pariwo yìí, ìjẹ́jẹ́ mọ̀ ìpé èèyàn dúdú ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn òyìnbó wọ́n kọ̀ tàn wá jẹ ni.
Wọ́n sọ ní
Wọ́n wá sọ ní èèyàn funfun.
Àwọn gbé àwòrán òyìnbó tó ń fi ṣe fíìmù á gbé sínú ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni.
A máa forí balẹ̀ fún.
Èèyàn dúdú ni.
Òyìnbó ń tàn wá jẹ.
Èèyàn dúdú ni o.
Gbogbo tí a fi ń ṣagbára pátá náà ti kó lọ sókè òkun. Wọ́n wá tàn wá jẹ, wọ́n gbé ìgbàgbọ́ lé wa lọ́wọ́.
Ó nífẹ̀ẹ́ wa.
Ee.
Ọlọ́run dá wa dáa. Kí nìdí tó jẹ́ wípé àwa nígbàgbọ́ nínú ara wa mọ́?
Bẹ́ẹ̀ni.
Torí pé àwọn kan wọ́n ti pera wọn ní aṣíwájú.
Ẹ o.
Àwọn kan wọ́n ti sọ wípé láìsí àwọn kò sí Nàìjíríà.
Wọ́n ní kò sí Nàìjíríà.
Àwọn tọrọ wọn jẹ. Nàìjíríà kò sí kan tó ń jẹ́ Nàìjíríà mọ́ o. Orílẹ̀-èdè Yorùbá òun gbọ́ngàn ni Ọlọ́run fẹ́.
Bẹ́ẹ̀ni.
Òun ni Ọlọ́run tó dùn ní sùn jùlọ. Ẹ jẹ́ ká jà fún orílẹ̀-èdè wa. Ẹ jẹ́ ká gbàdúrà fún orílẹ̀-èdè Yorùbá. Odùduwà nation ìyẹn gbọ́ngàn ni Ọlọ́run fẹ́. Ẹ jẹ́ ká jà fún orílẹ̀-èdè wa. Yorùbá nation.
Àsìkò ti tó.
We are going for our nation.
Bẹ́ẹ̀ni.
We will fight for our nation.
Fight for your nation.
Yorùbá nation.
Secure your community. A ò bá ìjọba Nàìjíríà ṣe mọ́. Ọmọ ẹlẹ́ran wá sí gbogbo lórílẹ̀-èdè Yorùbá.
Yorùbá nation afẹ́ máa lọ.
A ti lọ.
Gbà wá lọ́wọ́ òkun ẹrú.
A fẹ́ kúrò lóko ẹrú Nàìjíríà.
Ọ̀rọ̀ Yorùbá nation yìí dánwọ́ ẹ̀.
Àṣẹ, àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Àṣà wa yàtọ̀. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Haúsá, bẹ́ẹ̀ ni ilẹ̀ Ìgbò, bí a ṣe ṣe yàtọ̀ síra wa. Ẹ jẹ́ ká jà fún orílẹ̀-èdè wa. Yorùbá Nation, òun gangan ló gbúdọ̀ dúró. Ẹ jẹ́ ká jà fún orílẹ̀-èdè Yorùbá.
Jésù, Jésù.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí dọwọ́ rẹ̀. Bàbá bá wa kọ́ títí sórí Yorùbá ti tó lọ bá fẹ́ dá dúró. Ilé bá tó lè ìwọ lábẹ́jọ́ wọn náwó agbára lórí Yorùbá nation. Ó ti sọ nínú ìwé mímọ́.
Báyà yẹn ti já.
Let my people go. Bàbá jọ májẹ̀ pátá yọ wá. Lórí àjọ bàbá yìí Yorùbá. Bàbá jọ wá bá mi lọ́dún tá a máa ń ṣe. Àwọn tó bá tẹ̀lé yà wá. Àwọn tó bá tẹ̀lé yà Yorùbá. Tó bá tẹ̀lé yà Yorùbá nation. Bàbá jọ wá bá mi lọ́dún tá a máa ń ṣe. Ọ̀gá tó ní Yorùbá nation ò ní dúró. Wọ́n láwọn kan kúrú lọ. Gbogbo Fúlàní tó bá lẹ́yìn Nàìjíríà o. Fúlàní pẹ̀lú Haúsá. Wọ́n láwọn ní kọ́ kúrú lọ. NNPC ilé epo wa. Fúlàní lolórí wọn. NIRS Fúlàní lolórí wọn. NCS Fúlàní lolórí wọn.
Ṣé ń wo ọ̀nà ìgboro wa?
Fúlàní ni.
Ah, it's a big shame. It's a big shame.
Finance Fúlàní ni. Education Fúlàní
This is Federal Road.
Justice Fúlàní ni. FCT Fúlàní ni. Agriculture ẹ máa gbọ́ Fúlàní ni. Police affairs Fúlàní ni.
Shit whole country. Shit whole country.
Communication Fúlàní ni. Power Fúlàní ni. Water Fúlàní ni. Humanitarian affairs Fúlàní ni. Federal Fúlàní ni. NYSC Fúlàní ni. ECDF Fúlàní ni. NTA Fúlàní ni. FAAN Fúlàní ni.
Ee, mo ti sẹ́yìn ẹ̀kọ́
Lára ọmọ Yorùbá lè sọ, bàbá dáríjì wo ọmọdé sọ máa jẹ́. Lọ orí kíkọ́ lórí ọlọ́run, àgbàdo ọ̀gbẹ́ yìí, ìbákàdé ẹ̀ là ń bàbá.
No going back.
Adépẹ́ lórí bàbá pẹ́lẹ́pẹ́ ọba. Torí ọ̀gá ló jẹ́, Olúwa ló ti fi ẹ̀sùn lórí. Sunday Igboho, Igboho ta, wọ́n sọ Fúlàní mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú series one. Yorùbá yẹn sọ tí mo ṣe kọjá lọ. Sunday Igboho ṣá. Ẹ̀gbọ́n, ọdún wọn fẹ́lẹ̀ yìí ẹ̀, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ alàdó ṣe fẹ́lẹ̀ yìí. Sunday, ojú òbí tiẹ̀. Àwọn oníṣẹ́ Sunday lọ́jọ́ gbogbo. Igboho ṣá. Ó dàkú wa títàtítà. Ó dàkú lẹ̀ Yorùbá. Bàbá àti ẹlẹ́yìn. Ikú òní fẹ́ Sunday o. Àrùn tó bá ṣe Sunday Igboho. Ẹni bá ní òkú aṣíwájú ẹ̀. Wà láì kó sọ fún mi. Wọ́n bá ṣíwájú ẹ̀rọ àwọn alákejì. Yọ̀lẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún mẹ́rin ọba aláṣẹ. Sunday Igboho. Má ṣe dá wọn lóhùn. Mo máa gbọ́ òní lábọ̀ sí. Ó kọ́kọ́ dé rí. Mo bà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wá sí gbówó fún wa. Ṣùgbọ́n ò bá. Ó fi wọ́n rẹ́ ní o. Ó ṣọ́kẹ́ fún gbogbo wọn. Ọlọ́run ọba bá wà táwọn kẹta. Sunday Igboho. Ẹ máa lọ sọ́dúró. Adébí Thomas, ẹni tó ti fi tó bá nílùú lọ́dọ̀. Adébí Thomas rè é. Ẹ bá ti tọ́jú mi sí Sọlá Sàlákọ́ tó bá nílùú lọ́dọ̀.
A ò bá ìjọba Nàìjíríà ṣe mọ́. Ìjọba jẹgúdújẹrá. Ìjọba bámúbámú ni mo yóò lò níbi ìjọba ìjọba Nàìjíríà. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Àwọn tó ní gbogbo wa dìbò. Ẹ má yẹ kí wọ́n fi 5,000.
A ò bá ìjọba Nàìjíríà ṣe mọ́.
Wọ́n fi gba ọdún 4 àbọ̀ ọdún 8
Ìjọba jẹgúdújẹrá níjọba Nàìjíríà.
Nínú àwọn
Ìjọba bámúbámú ni mo yóò lò mọ́ níbi fọmọ ẹnìkankan.
Gbogbo wa wà nínú ẹbí àwọn àlùyà. Ẹjẹ́ ọjọ́ fún orílẹ̀-èdè wa. Ọlọ́run ọba nínú màrí ọ̀pọ̀ wá pọ̀. Kò sọ ike kí gbogbo ọjọ́ wà pọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Ìwà ìkà tó wà nínú ìjọba tó so wá pọ̀ lọ́jọ́ kìíní àná ló wà nínú ìjọba Nàìjíríà.
Ọlọ́run ti fi omi pín wa. Ó ti fi àṣà pín wa. Ó ti fi èdè pín wa. Kí là ń bá ká? Lọ́jọ́ ilé méjì fún orílẹ̀-èdè wa. Yorùbá nation. Orílẹ̀-èdè Yorùbá. Ìyẹn gbogbo la fẹ́. Ìyẹn gbogbo wa la tẹ̀lé. Ẹ̀mẹ́ẹ̀ká bàbá wa sọ yí pé tí Yorùbá bá pín àbí orílẹ̀.
Tí a bá lọ, Ọlọ́run Olódùmarè ó ti dá wa dáa náà. Gbogbo nǹkan ilẹ̀ wa. Tí a gbìn tí ò ní kú. Yorùbá. Bẹ́ẹ̀ ni o.
Ẹ wo iye tá a fi ń wọ. Tọ́mọ tí wọ́n bá máa wọlé ní generation tí wọ́n èlò lẹ́kọ̀ọ́ tó máa jẹ́.
Wọ́n gbìmọ̀.
Orílẹ̀-èdè Yorùbá mùdùmùdù inú ìgbádùn là máa wà. Gbogbo tí Nàìjíríà fi jẹ́ Nàìjíríà. Gbogbo tí Nàìjíríà. Gbádùn oúnjẹ rẹ̀ ló fi ń jẹ wá.
Àwọn kan wọ́n wò yí pé àwọn olùgbàlà wà. Kí Buhari tó tó wọlé. Nàìjíríà ṣùgbọ́n ohun gbogbo imagine that. Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀mí tí wọ́n àti Fúlàní tàbí wọ́n rẹ́ wa jẹ wọ́n wà lórílẹ̀-èdè Yorùbá. Kí ló ṣe wò lè ìfẹ́ sórílẹ̀-èdè yìí? Nígbà ìjọba ìmọ̀tara ní nìkan nì.
Bàbá, bàbá.
General Kutu. Kú lọ bá ìbá lórílẹ̀-èdè. Fúlàní ni lórílẹ̀-èdè yìí. Àti láwọn
Àfẹ́ jìyà mọ́.
Ní sọ́ọ́bí 2022 nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Tó bá wù yí tó bá wù yí tó bá mú fìlà wá ẹ̀ṣà.
Bẹ́ẹ̀ ni o.
Ìyà tí àwọn ọ̀dọ́ ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ASUU òun lẹ́ ti gbà nígbà lẹ́sọ̀ tẹ́fìdì. Owó tí ẹ̀kọ́ fi sanwó ẹ̀yin náà jẹ́ ká kàwé.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o.
Bọ́wù yìí tó bá tún lọ ẹ̀tún tẹ̀lé wọn.
Àwọn ọ̀dọ́.
Ẹni náà ṣe gbogbo síta. Ìjà síta.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀ ń pààyàn sí ní ṣẹ̀bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni o.
Next year nìyẹn.
Ó di dandan.
Ìjọba United Nations á fi dá wa lóhùn.